Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba, atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ìyẹn ara yìí tí ẹ̀ ń gbọ́ mi tí ẹ̀ sì ń wò mí, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọgbọ́n táyì ń fẹ́ lóore pátá Ọlọ́run Ọba ní ṣe fún yín o. Yóò ṣe wá lọ́mọ àlùjánnà, kò ní ṣe wá ní ọmọ náà. Ọ̀rọ̀ tí à ń bá bọ̀ láti bí ọjọ́ bíi mélòó, òun náà ni ọ̀rọ̀ nípa zakat. A sọ nípa àwọn májẹ̀mú àwòmọ́ èyí tá a gbọ́dọ̀ má rí lára èèyàn kó tó di pé yóò yọ zaka. Ní ìtẹ̀síwájú níjókòó tòní, al-amwalu zakawiya, àwọn dúkìá èyí tá a máa ń yọ zaka nínú rẹ̀. Èyí tó gbajúmọ̀ lọ́dọ̀ wa ni wípé zaka owó, zaka owó, zaka owó, zaka ju owó nìkan lọ. Tá a bá ń sọ nípa zaka, a máa ń yọ zaka tówó gẹ́gẹ́ bó ṣe gbajúmọ̀. Bákan náà, zaka rúdì tìjárọ̀, ọjà tó ń tà, ìrẹ́ bàbá, ìrẹ́ ìyá, handset ló ń tà ní, tébù ló ń tà ní, aṣọ ló ń tà ní, pure water ní, table water ní, àga ní, tébù ní, kullu ma u'idda lil bay'. Gbogbo ń tá a bá ti lè gbélẹ̀ pé a fẹ́ máa fi ṣòwò, a máa rówó, a máa tà, a máa rà, ìní a máa ń pè ní zakatu rúdì àtìjárọ̀. Zakatu rúdì tìjárà yìí, kí zaka ó tó wọ̀ ọ́, èyí ò ní òdiwọ̀n àwọn nǹkan kan nínú gbá ọjà téèyàn ń tàun, èyí ó ṣí èlò mílíkì, èlò bọ́ǹfìtà, èlò nígbà, èlò làwo, tí gbogbo ẹ̀ bá tó òdiwọ̀n tá a fi yọ zaka lówó, a jẹ́ pé èyàn kọ́ lẹ́nu pé tọ̀ lọ́jọ́ òní o, ọjà tí mò ń ta o, ó ti pé iye báyìí látòní lọ, ó ti pówó zaka. Tọ́dún kan bá wá yípo bá a, tọ́jà ń bá wà bó ṣe wà, àbó tiẹ̀ lékún, gbogbo ohun tó lékún pátápátá á fi 40 á fi kún ànátìjù ntọ́ bá jáde ńbẹ̀ ó ní zaka ròdò tìjára. Àlàyé ẹ̀kọ́ jù bá ń lọ, màkàní kọ́kọ́ sí lérè fẹ́ ni. Lára àwọn zakata tó máa ń yọ nínú dúkìá, ó ní zakatu bahimatul an'am, zaka ẹran ọ̀sìn táǹsìn. Tá bá ń sọ nípa ẹran ọ̀sìn, à ń sọ nípa al-ibil, ràkúnmí, à ń sọ nípa màálù, à ń sọ nípa àwọn ẹran ọ̀sìn wẹ́wẹ́wẹ́, àgùntàn ni, àgbò ni, mìsòrò ni, ewúrẹ́ ni, òbúkọ ni, àwọn eléyìí náà zaka wọ̀. Bóun ni zaka ó ṣe wá wọ̀ ọ́? Màálù mélòó ilẹ̀ yìí ó ní, ràkúnmí mélòó, àwọn ẹran ọ̀sìn wẹ́wẹ́wẹ́ mélòó lánìí kó tó di pé zaka yóò wọ̀? Ọba láàánú lọ́lọ́run, kò fara nìrẹ́ tó jẹ́ olówó rárá. Àìkànlárò jinlẹ̀ ló fi ń wò pé tí èsì pé it's a form of tax. Ah, zaka kúrò ní form of tax o. Ìkíní ni pé tíyàn bá ní ràkúnmí mẹ́rin, ọlẹ́yọkan, méjì, mẹ́ta, mẹ́rin, wàláhì zaka ọ̀wọ̀ tí ó fi pé márùn. Tó bá pé márùn, kìí ṣe ràkúnmí lọ́yọ̀ ní zaka, ẹran ọlọ́dún kan tó jẹ́ abo ńlọ́kàn ra yọ ní àwọn ẹran ọ̀sìn wẹ́wẹ́wẹ́ sọ́tán tí èdè mẹ́sàn-án tó yọnu. Ìgbà ọba tó di márùn-ún ó dín ní ó lé ní 20, 25, ìgbà ńlọ tó sẹ̀ sọ wípé ó fi abo ràkúnmí bíntu mahad lọ́sẹ̀ wá sọ pọ̀ yọ ní zaka. Yẹn ni pé tó bá jẹ́ 10, ewúrẹ́ méjì, àbágùtàn méjì tó jẹ́ abo ńlọ́yọ̀ ní zaka, 15, 3, 20, 4, bọ́bá tó pé 25 lèyìn ó tó yọ ràkúnmí ní zaka. Tó bá tún wá yọ ọmọ ràkúnmí ọlọ́dún kan tí ìyá rẹ̀ ti lóyún nú, bíntu mahad ńlọ́yọ̀ ní zaka, ó tún dẹ̀ mí. Bákan náà màálù tó bá ní 10 zaka ọ̀wọ́ o, 15 zaka ò tí tó yọ ńbẹ́ o, 20 zaka ò tí wọ́ o, 25 zaka ọ̀wọ́ o. Nígbà ọba tó gbé 30 gẹ́gẹ́ 30, ìgbà yẹn ni zaka ó tó wọnú màálù. Tó bá tún wá wọ̀ ọ́ yọ tẹ̀bí'un aw tẹ̀bí'a, abo màálù ọlọ́dún kan àbí akọ rẹ̀ ọlọ́dún kan, ọ̀tán, ó tún dẹ̀ mí. Tó bá jẹ́ pé àwọn ẹran ọ̀sìn wẹ́wẹ́wẹ́ bá ní, bí ọba tí ìpò 40 sàkọ́ ọ̀wọ́, ọba tó wá pé 40 náà, ẹyọkan náà ló tún yọ, tí èpè 120 ọgọ́fà, ẹyọkan náà lọ́yọ̀. Bọ́bá tó di 121 ní ó tó lé. Ọlọ́run ò fi dà wá láàmú tó ń ti bẹ́ẹ̀ ní àwọn èèyàn mélòó ní yọ zàká. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, ìjókòó tí ń bọ̀ á tún máa tẹ̀síwájú. Èmi ní ń wá, ẹ̀yin náà ní ń bà títí àkókò náà, màá sàlámà.